Gbogbo ẹ̀yin aráalé, ní báyìí à ń kọjá lọ sí abala èyí tá a fi ń kásẹ̀ ètò ńlẹ̀ lórí ètò Káàárọ̀ Oòjíire, abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, tá a sì ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, àlejò wa wọ́n ti wà pẹ̀lú wa ní ìyàrá agbára pẹ̀lú wa. Àwọn ni wọ́n máa bá wa ṣe ìjíròrò lórí kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò lónìí. Alẹ́nulọ́rọ̀ òun ni àlejò wa, wọ́n sì jẹ́ òwòye ìṣẹ̀lẹ̀ àwùjọ. Bákan náà ni wọ́n jẹ́ olùkọ́ àgbà nílé ẹ̀kọ́ yunifásítì ti ìmọ̀ ẹ̀kọ́ olùkọ́ ní ìpínlẹ̀ Ondo, ìyẹn Adéyẹmí Federal University of Education. Orúkọ àlejò wa ni Ọ̀mọ̀wé Fọlá Ajéwọlé. Ẹ káàbọ̀ sórí ètò wa, àlejò.
Ẹ ṣeun olóòtú.
Ẹ káàbọ̀ àlejò wa, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ ṣeun.
Inú wa dùn láti rí yín bí lénìí.
Ẹ ṣeun, ẹ sì kú ilé.
Ẹ ṣeun, ẹ ṣeun tẹ́ wá.
A dúpẹ́ fún àǹfààní tí ẹ fún wa láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò lónìí. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun, ẹ kú ilé.
Ẹ̀lẹ́. Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, òun ló ní ṣe pẹ̀lú gbogbo bí nǹkan ti ń ṣe ń lọ ní àwùjọ òṣèlú, bí àwọn olóṣèlú bí wọ́n ti ń fi ẹgbẹ́ tí wọ́n wà sílẹ̀, ìyẹn ẹgbẹ́ tó gbé wọn wọlé nínú ètò ìdìbò, tí wọ́n ń kọ ẹgbẹ́ ọ̀hún sílẹ̀ tí wọ́n sì ń lọ sí ẹgbẹ́ mìíràn. A fẹ́ ṣe àgbéyẹ̀wò eléyìí pé báwo ni yóò ṣe nípa lórí ọ̀rọ̀ ètò ìdìbò tó ń bọ̀ wájú, tó ń bọ̀ níwájú wa lọ́dún tó ń bọ̀, ìyẹn ìdìbò gbogbogbò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà ni wọ́n ti kúrò nínú ẹgbẹ́ tí wọ́n wà tí wọ́n lọ sínú ẹgbẹ́ tó ń ṣe àkóso láàrin gbùngbùn, ìyẹn ẹgbẹ́ APC. A rí pé lára àwọn gómìnà ọ̀hún ni àwọn tí wọ́n fún wá àǹfààní sáà kejì lórí àpèrè. Lára wọn náà la sì rí àwọn tó jẹ́ pé wọ́n ń lo sáà kejì wọn lọ́wọ́ tí kìí ṣe pé wọ́n tó fẹ́ díje. Kí wá ní àwọn dídarapọ̀ àti títakọ́sọ́ wọ̀nyí, irú àléébù wo àbí ìrànlọ́wọ́ wo ni yóò ṣe ní àkókò ìdìbò, ní ọkàn àwọn olùdìbò àti gẹ́gẹ́ bí ètò ìṣèjọba àwa ara wa ti ń lọ? A pè kókó ọ̀rọ̀ náà ní dídarapọ̀ ní mọ́ ẹgbẹ́ òṣèlú mìíràn àti ipa tí eléyìí yóò kó nínú ìdìbò ọdún 2027. Ẹ káàbọ̀ sórí ètò àlejò wa lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun olóòtú.
Nínú ìwòye yín, ǹjẹ́ kò máa dàbí ẹ pé dídarapọ̀ àti kíkúrò nínú ẹgbẹ́ òṣèlú kan bọ́ sí èkejì, ṣé kò ti fẹ́ máa pọ̀ lápọ̀jù báyìí?
Ẹ ṣeun olóòtú. Tí a bá ní pé ó ń pọ̀ lápọ̀jù, ó dàbẹ́ ni pé understatement ni.
Àhesọ.
Ẹ̀yẹn ni pé
A fi gbogbo ẹnu
Àsọtán.
Àsọtán ni. Ó ju ó pọ̀ lápọ̀jù. Ó ti ń di ohun tó jẹ́ ìríra fáwọn ará ìlú tá à ń wòye tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Lọ́rọ̀ kan, ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn bó ti ṣe wá pọ̀ jù báyìí, ọgbọ́n wo la lè dá sí? Bóyá àtúnṣe òfin ni o, tàbí ó ní àwọn ìgbésẹ̀ míì tẹ́ rò bóyá ìjọba lè gbé. Ó tiẹ̀ jẹ́ pé ó ní àwọn ìgbésẹ̀ kan tó ti ń gbé, ó láwọn ìlànà kan tó ti fi lélẹ̀ tẹ́lẹ̀ wípé àwọn tó bá máa kúrò láti inú ẹgbẹ́ òṣèlú tó wà lọ sí ẹgbẹ́ òṣèlú míì o, pé nǹkan báyìí báyìí ni nǹkan tó lè wáyé, bóyá ìjà bẹ́ńlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú tí wọ́n wà, pé wọ́n lè tìtorí bẹ́ẹ̀ ó kọ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Àmọ́ ǹjẹ́ ẹ lérò pé eléyìí tó ń là àlàkalẹ̀ yìí ṣé ó tó, ṣó múnádóko, àbí ó ní àwọn ìgbésẹ̀ mìíràn tẹ́ rò bóyá wọ́n lè fi kún láti fi mú àdínkù bá ìtakọ́sọ́?
Ẹ ṣeun olóòtú. Nínú ìbéèrè yín, ẹ ti dáhùn ẹ̀. Màá ṣàlàyé.
Ó dáa.
Nígbà kan ní orílẹ̀-èdè yìí, wọ́n ṣòfin láti má ṣe jẹ́ kí àwọn èèyàn máa sá káàkiri, wípé ìjà gbúdọ̀ bẹ́lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ẹ̀ kó tó fi bẹ́ẹ̀lẹ̀ kó fẹ́ lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú míì. Ní pàtàkì, ẹgbẹ́ olóṣèlú tí o ti gba ìbò wọn tó fi wọlé sórí àléfà. Ìjà gbúdọ̀ wà, ìyapa gbúdọ̀ wà, ìdàrúdàpọ̀ gbúdọ̀ wà nínú ẹgbẹ́ òṣèlú yẹn kó o tó lè fi bẹ́ẹ̀lẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ìgbín tó bá ti rí ẹ̀rún igi nínú karahun ẹ̀, ó máa ń pààrọ̀ ilé ni. Tí ẹ̀rún igi àbákọ òkúta tó bá ń gún ìgbín lára nínú karahun ẹ̀, Á yọra ẹ̀ jáde, á wá lè míì lọ.
Á yọra ẹ̀ jáde.
Ẹ mọ̀ pé ìgbín máa ń pààrọ̀ karahun nínú igbó, bóyá ẹ mọ̀.
Mo ṣe ń gbọ́ lè ní o. Ẹ kú àgbà.
Ní tó ṣẹlẹ̀ nìyẹn.
Ṣùgbọ́n ẹni tó fẹ́ darapọ̀ mọ́ ẹ, ó ń bọ̀ ní ẹgbẹ́ òṣèlú ẹ, kò sẹ́ni tó fẹ́ wo òfin mọ́. Kásà pọ̀ náà ní kájọ máa ṣe lọ.
Kárìn ká pọ̀.
Kájọ kọ́ máa lọ bọ́.
Ẹ jẹ́ àfihàn ní tó ṣẹlẹ̀ nìyẹn.
Tí a bá wo ìtàn òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ à ń darapọ̀ mọ́ ẹgbẹ́, à ń kúrò ní ẹgbẹ́ tí a wà yìí, ọ̀nà ti jìn. Tí a bá wo ọdún 1963, a ó rí ìṣẹ̀lẹ̀ tó wáyé láàárín ẹgbẹ́ òṣèlú Action Group nígbà tí ẹni tí ó jẹ́ alábòójútó ìṣèjọba ìwọ̀ oòrùn, ìyẹn Olóyè Akíntọ́lá, tó kúrò nínú ẹgbẹ́ Action Group, ṣùgbọ́n òun ló wà lórí oyè gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alábòójútó ìwọ̀ oòrùn nígbà náà. Ó wà ní ipò ọ̀hún gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ Action Group, ṣùgbọ́n nígbà tí ó wo bí nǹkan ṣe ń lọ nínú ìtàn, ó dàbí ẹni pé torí pé kò gbajúgbajà tó olórí ẹgbẹ́ ọ̀hún, ó kúrò nínú ẹgbẹ́ ọ̀hún, ó dá ẹgbẹ́ mìíràn sílẹ̀, ó sì tún fi ẹ̀gbẹ́ kín àwọn ẹgbẹ́ tó wá látòkè ọya. Irú ìtàn tó ti bẹ̀rẹ̀ láti ìgbà yìí, òun náà ló dàbí ẹni pé àwọn olóṣèlú wa sì ń tẹ̀lé. Wọ́n kúrò ní ẹgbẹ́ tí wọ́n wà, wọ́n ń darapọ̀ mọ́ ẹgbẹ́ tó ń ṣe ìṣàkóso láàárín gbùngbùn. Kí ló dé tí wọn ò dá ẹgbẹ́ tí yóò dá dúró tiwọn, tó jẹ́ pé ẹgbẹ́ tó ń ṣe ìṣàkóso láàárín gbùngbùn nìkan ni wọ́n ń darapọ̀ mọ́? Ṣé àwọn fúnra wọn ò tó ẹgbẹ́ dálẹ̀ ni?
Ẹ ṣé, olótùú. Níbi tí ẹ fẹnu bà yẹn, gẹ́gẹ́ bí ìtàn táwa gbọ́, torí a sì kéré, wọ́n tẹ̀ tí bí wa ń gbà yẹn, ẹ fẹnu bà 1963, wọ́n dàbí pé ó kù díẹ̀ ká wáyé ńgbà yẹn. Tá a bá wò ó lọ́nà kan, a lè bú olóyè Akíntọ́lá ní tiẹ̀ ńgbà yẹn. Ilé gbóná mọ̀tá ẹ̀ ní ńgbà yẹn, nítorí pé ẹni tó jẹ́ adarí ẹgbẹ́ lákọ̀ọ́kọ́, tẹ̀wọ̀n pé òun ni premier Western Region ńgbà yẹn, Awólọ́wọ̀. Òun wá fẹ́ lọ díje fún ipò ààrẹ.
Ní ìbò ààrẹ.
Ipò ààrẹ.
Bẹ́ẹ̀ni.
Gbà tó kùnà, ó tún fẹ́ fọgbọ́n pé ìwọ dìde kí n tún máa ṣiṣẹ́ yẹn, ṣé ìyẹn wáyé rí ni?
Padà wálé.
Tá a bá ní ká sọ òótọ́ níbi tó òótọ́ wà, mi ì lè bú olóyè Akíntọ́lá tó fi fẹgbẹ́ lẹ̀. Ṣùgbọ́n nígbà yẹn, ẹgbẹ́ tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, irú Northern People's Congress, NPC nígbà yẹn, tó jẹ́ ti àwọn Òkè Ọya, NCNC yẹn ní ti ibi náà ní Herbert Macaulay tó tún gbélẹ̀ fún Nnamdi Azikiwe.
Ọya. Tí àwọn Herbert Macaulay. Macaulay.
Nígbà yẹn, kò sí pé bóyá ẹgbẹ́ kan tá a lè pé ó yípo orílẹ̀-èdè Nàìjíríà. Ẹlẹ́kùnjẹkùn náà fi ń dá ẹgbẹ́ lẹ̀ ńgbà yẹn.
Ní ọ̀hún gbà ọ̀hún.
Ṣùgbọ́n tá a bá ń wò ó, sẹ́rí NCNC yẹn, òun ló wá ní ìfarajọ ẹgbẹ́ tó yípo tó
tó kárí.
Tó wà láàrin gbogbo.
kárí. Ṣùgbọ́n Northern People Congress, ó mú gbogbo Òkè Ọya, ó mú síkún.
Ọmọ dání.
Action Group AG, ó mú gbogbo ilẹ̀ ìwọ̀ oòrùn, ó mú dání.
Action Group. ìwọ̀ oòrùn.
NCNC níbi tó lágbára tí à ń kó, ó mẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ó mú Èkó, bẹ́ẹ̀ni.
Ó mẹ́kọ̀ọ́. Àdẹ̀mú lára ilẹ̀ Ìgbò lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá wò ó, ìdarapọ̀ tàkọ́kọ́, wọn ò fẹ́ gbẹ́ wọn lẹ̀, wọ́n kàn wọ́n má jìnnà. Nígbà tí ò sí olórí pàtó tó pegedé láì fàyàn mọ́ra, ó wá fara mọ́ wọn ńgbà yẹn. NCNC ó lọ fara mọ́ àwọn Northern People Congress, wọ́n lè form ìjọba. So wọ́n disappoint Awólọ́wọ̀ níbẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má ní mò ń sọ òyìnbó mọ́ ọ̀rọ̀ mi o.
Kò sí Àwọn ará ilé náà gbọ́ yìí.
Àwọn ará ilé gbọ́ yìí.
Àwọn Yorùbá mi wà tó yẹ pé mo ṣe máa sọ.
Ẹ sọ
Wọ́n já olóyè Awólọ́wọ̀ kulẹ̀ ńgbà náà.
Wọ́n já kulẹ̀.
Wọ́n kulẹ̀.
A lè sọ pé wọ́n ń sá kiri ńgbà yẹn, alliance no form, wọ́n má jì ní, ìyẹn ó ṣe wọ̀. Ẹni yẹn ká máa bẹ́ kiri, ká máa bẹ́ kiri, kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ láyé àtijọ́ yẹn, kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ bíi tòde òní.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, tí a bá wo ọgbọ́n tí àwọn olóṣèlú wa ń dá ní ìsìn, ṣé a sì rí lára àwọn tí wọ́n ń ṣe ìfarakúnra, èyí tí a pè ní alliance yìí, tí wọn ò kúrò nínú ẹgbẹ́ tí wọ́n wà, ṣùgbọ́n tí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ kejì láti ṣe iṣẹ́? Ǹjẹ́ a ṣe lè rí lára wọn? Àti pé ṣé àwọn aráàlú fi ọkàn tán irú èyí tí à ń pè ní ìfọwọ́sowọ́pọ̀ yìí?
Ẹ ṣé. Tí a bá ń sọ ìtàn orílẹ̀-èdè Nàìjíríà, à ń sá kiri, à ń sá kiri, à ń kó ẹgbẹ́ jọ.
Mo gbóríyìn fún ààrẹ wa tó wà lórí àlééfà báyìí, ìyẹn olóyè Bọ́lá Ahmed Tinubu.
Bọ́lá Ahmed Tinubu.
Ó nítumọ̀. Ní 1999 tá a bẹ̀rẹ̀ ìjọba àwarawa, a mọ̀ pé Alliance for Democracy, AD, òun ló mú gbogbo ilẹ̀ Yorùbá.
àwa ara wa,
A sì ń ṣe bí ọmọ ìyá pé ẹgbẹ́ tiwa rèé o, àwọn ọmọ Yorùbá, bí Action Group Awólọ́wọ̀ náà la fi ṣe.
Group ìgbà náà.
PDP, a lè pè é ní national party ńgbà yẹn, kò ní ibi tán wà pé bóyá kò Haúsá ni o, bóyá
Kò fi síbì kan ju ibì kan lọ.
Íbò ni
kíní o. At the end of, a tún ní APP, All People's Party.
Party. All Nigerian People Party.
All Nigerian Party. APP wà kó ká tó rí All Nigerian gan. Bíi mẹ́ta yẹn wọ́n dá dúró, ṣùgbọ́n tá a bá wò ó, AD, a ti mọ̀ wípé regional party lélẹ́yìí. Slogan wa gan tá à ń lò ńgbà yẹn, Afẹ́nifẹ́re, ẹ̀sẹ̀ ṣé Ìgbò mọ nǹkan tó ń fẹ́ ní wọ́n á ti mọ̀ pé party Yorùbá rèé.
Wọ́n máa Afẹ́nifẹ́re.
Tí àwọn APP ńgbà yẹn, àtọ̀ pé wọ́n kàn pé ní All People Party bẹ̀tẹ̀
Àwọn
ẹgbẹ́ òṣèlú Òkè Ọya ní PDP yẹn ló jẹ́ ohun tó kárí.
Òkè Ọya Tó kárí.
Nígbà tá a sì dìbò tán, wọ́n lọ́bàṣánjọ́ náà wá, àyànfẹ́ àwọn Haúsá ni nígbà yẹn, kì í ṣe tiwa. Tẹ́ bá wo Ọbásanjọ́ ńgbà yẹn, ó kùnà ń gbogbo ilẹ̀ Yorùbá, kò tiẹ̀ wọlé ní ìpínlẹ̀ tiẹ̀ tó jẹ́ Ògùn State.
kò wọlé,
So àṣà àgbà fọlọ́run. Nígbà tó wá fẹ́ lọ sí sáà ẹlẹ́ẹ̀kejì, ìyẹn Ọbásanjọ́, Ẹ rí i pé ó ṣe fitafita, ó kébo òṣèlú, ó bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ pé àwọn Haúsá tó fẹ́ fún láàyè ẹlẹ́ẹ̀kejì.
Kejì. Ọbásanjọ́.
Kí ló wá ṣe? Ó wá wọnú ilẹ̀ Yorùbá ń bí pé òun ò fẹ́ kùnà ní ẹlẹ́ẹ̀kejì.
Ó pè Ó pè pàdé ọ̀tà.
Ó pè pàdé, ẹ jọ̀ọ́, ẹ̀yin ọba, ẹni ó sì ń ṣèyí gọ́fúnà nìyẹn, àtìrú o, àtòótọ́ àtòdodo o, ó gba gbogbo South West. Tinubu wá ní ibi tẹ́ ẹ̀ ń lọ yìí, ẹ̀rọ dáadáa o, èyí tẹ́ ẹ̀ ń yípo, tẹ́ ẹ̀ ń yípo ní tòun o, òun ò bá yín lọ. Tinubu jẹ́ ẹnìkan tó dá dúró, tí ò tẹ̀lé wọn lọ sí PDP ńgbà yẹn.
PDP gbà náà.
Nígbà PDP dẹ̀ débẹ̀, wọ́n ṣèjọba tiwọn lóòótọ́. Sáà ẹlẹ́ẹ̀kejì wọn, tẹ́ bá ń wò ó, tó wá ń wò ó pé ibi tẹ́ ẹ lọ yìí kì í dẹ̀ ń ṣe ọ̀nà wa ń bí o, gbogbo wọn bẹ̀ só tún kùnà. Àwọn tó wọlé fún sáà kejì ò tó nǹkan kan múnú wọn tó tún kùnà, including ti Ondo State fún wa, àmọ́ Olúṣẹ́gun Àgàgù.
Àgàgù.
Second time ẹ̀ Kò ṣeé ṣe mọ́.
Wọn ò wọlé.
Bẹ́ẹ̀ lọ́ṣun, bẹ́ẹ̀ lèkìtì. Tẹ́ ń gbọ́ mi? Bọ́n ṣe padà sí ẹsẹ̀ àárọ̀ nìyẹn.
Ẹgbẹ́ Tàárọ̀ nìyẹn.
Ṣùgbọ́n kì í ṣe ohun tó jọjú kéèyàn máa sá kiri. Mo fìyẹn gbóṣùbà káre fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní Nàìjíríà.
Ẹ ṣeun, àlejò wa. Pẹ̀lú pé wọ́n ń sá kiri yìí, àlejò wa, bóyá ìwọ ni gómìnà ìpínlẹ̀ ni o, ìwọ ni àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin ni o, tó ń sá kúrò nínú ẹgbẹ́ òṣèlú kan lọ sí òmíràn. Àlejò wa, ṣé eléyìí fún wa lárídájú wípé tí wọ́n bá ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú kan lọ sí mi, fún àpẹẹrẹ, pẹ̀lú ìrírí ta ní lórílẹ̀‐èdè Nàìjíríà ń sìn, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà ìpínlẹ̀ àti àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n ta kọ́sọ́ sí ẹgbẹ́ òṣèlú APC, ṣé léyìí fún wa lárídájú wípé ní ètò ìdìbò ọdún 2027 o, pé ẹgbẹ́ òṣèlú yìí gan ló máa tún wà ní orí àlééfà, wípé ẹgbẹ́ òṣèlú yìí gan ló máa tún wọlé lọ́dún 2027, àti wípé ṣé àwọn ará ìlú, ṣé wọ́n wà lẹ́yìn ẹgbẹ́ òṣèlú yìí pẹ̀lú bí nǹkan ti ń lọ yìí?
Àwọn wo laráàlú?
Àwa náà ni.
Àwa náà ni.
Àwa náà ni, àmọ́ a yàtọ̀ A yàtọ̀ sí àwọn gómìnà.
Àwa olùdìbò.
Ẹ má jẹ́ àtanra wa. Ṣé rí àwọn olóṣèlú tá a ní báyìí, kò sí wọn tó ní ìfẹ́ aráàlú lọ́kàn. Òótọ́ ni mò ń sọ fún yín, tí wọ́n tẹ òun ló ń jà fún. Màá kúkú ṣàlàyé.
Ẹ ṣáà wò ó.
Méjì ni mo sọ lẹ́ẹ̀kan ṣáájú wípé tí ò bá sì dàrúdàpọ̀ nínú ẹgbẹ́ ẹgbẹ́ tó dìbò yàn ẹ́ ò lẹ́tọ̀ọ́ àti
nínú ẹgbẹ́ kan, láti kúrò ńbẹ̀.
Ó sì wà nínú òfin wa ńgbà kan.
Bẹ́ẹ̀ ni, ó sì wà ńbẹ̀ títí di àkókò yìí.
Ó wà ń bẹ̀.
Ta ló wá ń tẹ̀lé? Ta ló ń ṣàmúlò ẹ̀?
Ẹ̀ wọ́n rà àwọn ẹ̀sùn kéékèèké, ẹ̀sùn pẹ́pẹ̀pẹ́, ẹ̀sùn lẹ̀sùn ń jẹ́.
Wọ́n á dẹ̀ wá bẹ̀rù pẹ́pẹ̀pẹ́ Mo nípa ọ̀rọ̀ àwọn tó ń sá káàkiri, tó ń fi ẹgbẹ́ òṣèlú wọn lẹ̀, tó ń darapọ̀ mọ́ èmi, méjì lọ̀rọ̀ wọn. Èkíní, wọ́n ń wòye wípé àpótí ẹlẹ́ẹ̀kejì yìí tí mo bá gbé e, mi ò lágbára láti wọlé, ẹ jẹ́ ń darapọ̀ mọ́ àwọn tí yóò ràn mí lọ́wọ́ látòkè. Èkejì ni wípé àwọn kan ti sú àga, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọbásanjọ́ ń gbà yẹn. Gbà náà dẹ̀ ti sú àga tó sì sórí sí à.
Wọ́n ti bà pèrè jẹ́.
Wọ́n wá wò ó pé tá a bá darapọ̀, EFCC á gbé mi o. Nínú gbogbo àwọn tó ń darapọ̀, ọ̀hún ò ní ò mọ́ tó fi ń darapọ̀. Tó bá dẹ̀ ti join ní wa, your sins are forgiven, àti dárí ẹ̀ṣẹ̀ ẹ jì ẹ́.
Gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ níbi tó ti ń bọ̀.
Ó ti di ìforíjì.
Wọ́n ti pa. Oh.
Ohun tó ń lé wọn kiri nìyẹn.
Bí a ṣe wá ń wò ó yìí, ṣé a lè sọ wípé àwọn olóṣèlú kan wọ́n ń kọ́ àwòkọ́ṣe látara olóṣèlú mìíràn, àbí ṣé a lè sọ pé ìgbésẹ̀ tí àwọn olóṣèlú kan ti gbé sẹ́yìn ó ní àwọn kan ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí? Ìdí tí mo fi béèrè ìbéèrè yìí ni pé tí a bá wo àwọn olóṣèlú kan lọ́wọ́lọ́wọ́ báyìí, bíi gómìnà fún ìpínlẹ̀ Rivers tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìyẹn Barrister Nyesom Wike, tí a tún wo olóṣèlú bíi gómìnà fún ìpínlẹ̀ Èkìtì nígbà kan rí, ìyẹn Ọ̀gbẹ́ni Peter Fayose, tí wọ́n kọ̀ tí wọn ò kúrò ní ẹgbẹ́ tí wọ́n wà. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe fi ọ̀rọ̀ léde lẹ́ẹ̀kan pé olóyè tó jẹ́ ààrẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, Bọ́lá Tinubu, kò kúrò ní ẹgbẹ́ òṣèlú ADC, bó tilẹ̀ jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ tó wà ní ADC ni wọ́n fi ààyè sílẹ̀ láti fi ààyè gba ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n jọ ṣiṣẹ́ pọ̀, ṣùgbọ́n wọn ò kúrò ní ẹgbẹ́ wọn nígbà náà. Ṣé a lè sọ pé wọ́n ń wo àwòkọ́ṣe ara wọn ni? Bàbá sì sọ pé wọ́n ń wo àwòkọ́ṣe ara wọn ni. Ǹjẹ́ eléyìí yóò ran àwọn olùdìbò lọ́wọ́ láti mọ irú ibi tó yẹ kí wọ́n di ìbò sí ní tòótọ́ nígbà tí àkókò ìdìbò bá tó?
Ṣé ẹ rí àwọn méjì tẹ́ dárúkọ yìí? Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ Yorùbá, ó ní dẹ̀gẹ́ ó gbóná nínú, ó tutù níta. Kò sí ẹni tó lè mọ èyí tí wọ́n ń ṣe. Wọn ò kúrò lẹ́gbẹ́ òṣèlú wọn, ṣùgbọ́n ọkàn wọn fà sí ìjọba tó wà lóde.
Tó wà lóde.
Àwọn náà ń bá ṣiṣẹ́. Ṣé àwa lè fọkàn tán àwọn méjì yẹn ni?
Any government in power.
Wike tó lóun ò kúrò ní PDP, tó dẹ̀ fara mọ́ APC.
Ẹgbẹ́ òṣèlú APC.
Kí ló ṣẹlẹ̀ sí Wike? Ìmọ̀tara ẹ̀ náà ló sún débi tó lọ. Màá ṣàlàyé. Nígbà tí wọ́n ṣe ìbò kò mẹsẹ̀ yọ abẹ́lé wọn, tí Àtíkù wá jáwé olúborí.
Abẹ́lé. tó jáwé Olúborí.
Lóòótọ́ lódodo, Haúsá ló ṣẹ̀ kúrò ńbẹ̀ lẹ́yìn ọdún 8 yẹn, Buhari. Tí Haúsá míì ló tún lọ bẹ̀, Wike wá ní pé kì í ṣe bí kàkà kéku má jẹ sèse, á fi ṣàwàdànù ni.
A fi
Hmm, hmm,
Ó dẹ̀ sọ tiẹ̀ hùwà pé ò lọ bẹ̀, ó dẹ̀ ṣe pé ẹnìyẹn ò débẹ̀. Kì í ṣe pé kí Nàìjíríà bá lè tòrò o. Bẹ́ẹ̀ ni o, tó bá yẹ kóun ló jáwé olúborí lọ́jọ́ yẹn, ṣé á sọ pé òun lọ APC, òun fẹ́ lọ bá APC?
Níbo? Níbo, níbo?
Ó ṣe é láti dójú ti Àtíkù ni. Kì í ṣe pé bóyá ó ní ìfẹ́ Nàìjíríà, àwọn ará ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ ẹ bá wo ìtàn ìpínlẹ̀ Rivers tá a tẹ̀ ń sọ yìí, yá bẹ̀rẹ̀ láti 1999. Peter Odili Ó jẹ́ PDP.
PDP. Amaechi.
No, before that, ẹnìkan tó wọlé tán fi tí kóòtù yọ, that is Celestine Omehia.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn wọlé síbẹ̀, wọ́n lè kò tẹ̀ bí ọdún oṣù 2 kan náà ti PDP náà gbogbo wọn o.
Ìyẹn wọlé. PDP náà ni.
Rotimi Chibuike Amaechi ó wọbẹ̀.
Amaechi. PDP náà.
Abẹ́ gbọ́ mi? Tí Wike tún débẹ̀ báyìí. Ẹ jọ̀ọ́, nínú Odili àti Rotimi Amaechi, ta ló wá ń tiri Wike káàkiri nínú wọn? Wọ́n fi ilẹ̀ ní ó dẹ̀ sí governor ẹ̀ bẹ̀gbà tó ń kúrò ńbẹ̀, kò fẹ́ni tó wà ńbẹ̀ lọ́rùn lẹ̀. Wọ́n wá ti sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀ di ẹ̀bà sọ̀rùn gáà sípínlẹ̀
Ìpínlẹ̀ Rivers.
Abẹ́ gbọ́ mi? So gbogbo pé à ń sá kiri, à ń sá kiri ní à trust wọn. Fáyọ̀ṣe gan báyìí láti Èkìtì sí Rivers, ó wá mú Wike gẹ́gẹ́ bí Ọlọ́run tiẹ̀ tó ló sọ nú ọ̀rọ̀ ẹ̀ kan wípé òun ò ní bàbá ń gbẹ́jọ́, òun ló fìyà jẹun nígbà yẹn. Ó ní ṣùgbọ́n ìwọ Fubara, ó ti ní bàbá ń gbẹ́jọ́, ó dẹ̀ gbúdọ̀ túbá kó tẹríba fún.
Ní bàbá ìsàlẹ̀.
Ó ní fíà Wike o, tẹ́ bá gbọ́ rẹ̀ tó ń káàkiri, fíà Wike o.
Ọ̀rọ̀ tí Àlejò wa, ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe ń sọ nígbà yẹn, ṣé Fáyọ̀ṣe woṣẹ́ ni àbí ó ń sọ àsọtẹ́lẹ̀, àbí ó kàn ń sọ ní ìmọ̀lára pé ó ṣeé ṣe kó wáyé?
Ó mọ ẹni tó ń bá lò ní. Wọ́n ní iṣẹ́ mọ̀ pé ìjọba bàbá sàlẹ̀ kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà.
Àwọn pẹ́ tó ti bẹ̀rẹ̀, ọjọ́ pẹ́.
Tẹ́ bá wà ní Tẹ́ bá rántí ìtàn Ọ̀yọ́ State nígbà ayé àwọn bàbá Adédìbú, ẹ mọ̀ wípé ẹni tó bá ti yàn òun ló máa gorí àga.
Òun náà ni ó di gómìnà. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ní ìpínlẹ̀ Ondo kò rí bẹ́ẹ̀. A ní bàbá sàlẹ̀ nínú ìtàn òṣèlú Ondo State, ìpínlẹ̀ Ondo State. Tó bá jẹ́ pé bàbá Ajásin o, ó sì wà láàyè títí 1999 tá a bàbá sì lè jókòó sọ̀wọ̀, ó dẹ̀ máa pàṣẹ, ẹni báyìí là ń fẹ́, ẹni báyìí là ń fẹ́, ẹni báyìí là ń fẹ́. Ẹ wo ìpínlẹ̀ Èkó níbi tí Tinubu ti wà l'Ábùjá, ẹ tó bá ti sọ pé òun ló máa ṣe chairman ní, bó jẹ́ kò sọ̀fẹ́ ló gọọmẹ̀ntì o, bó jẹ́ Orílọ́wọ́ Èjìgbò àbí nǹkan kan, òun ló máa jẹ́.
Òun ló máa débẹ̀.
Ó sì ń pàṣẹ Èkó látìgbà tó ti kúrò àlàáfíà gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó. Tó pàtàkì àwọn Rivers tá à ń sọ àti Èkìtì wọ̀nyí, àìkúrò nínú ẹgbẹ́ wọn òun ni mo sọ pé dẹ̀ǹgẹ́ Ó gbóná nú, òtútù ń ta.
Ó gbóná nú.
Òtútù ń ta.
Tó tiwọn náà ń jà fún. A lè sọ pé wọ́n wà nínú ẹgbẹ́ PDP, a dẹ̀ sọ pé wọn ò sí. Wike gẹ́gẹ́ bí ẹnìkan kò fi ẹ̀ẹ̀kan gorí àga pé mo máa padà lẹ́yìn PDP, mi ì ṣe mọ́ o.
Irọ́, kò sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ó jókòó sínú PDP, ó bá wọn dàrú fúngbà díẹ̀ náà. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu, Wike ti gbéra ẹ̀ ṣépè, ó ti fara ẹ̀ gégùn tó bá máa fi ẹgbẹ́ PDP lẹ̀. Tẹ́ bá ń wo àwọn àwòrán oríṣiríṣi ọ̀rọ̀ tó ti sọ sẹ́yìn, fọ́nrán tó ti wà lórí
Àwòrán tó ti ṣe sẹ́yìn.
Pé òun ò lè kúrò ńbẹ̀.
ayélujára. Òun ò lè kúrò PDP.
Bóyá ìgbàgbé ló ṣe wọ́n, àbí?
Ẹ kò kúrò ńbẹ̀ náà.
Up till now, títí di bá a ṣe ń sọ yìí, Wike ò kúrò ní ẹgbẹ́ òṣèlú PDP o.
Kúrò ńbẹ̀. Àmọ́ wá fara mọ́.
Ṣùgbọ́n òun wá ó jókòó síbẹ̀. Ẹ lè tẹ̀síwájú láì fi tèmi ṣe.
láì ṣe pé tiẹ̀ ṣe.
But ẹni tóun tì fẹ̀yìntì yìí o, òun ló sì ń fẹ̀yìntì, òun ló sì ń lọ. Ṣùgbọ́n nípa Rivers, Ọlọ́run ló máa gba Rivers lọ́wọ́ Wike.
Ẹ àlejò, a ó dé ìpele ti ìpínlẹ̀ Rivers. Ẹ̀yin èèyàn wa nílé, kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ ó ní dídarapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú mìíràn àti irú eléyìí tí yóò dá sílẹ̀ ní àkókò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027. Ó ní àlejò wa, Ọ̀mọ̀wé Fọlá Ajéwọlé, ni wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lù látẹ̀kan. Ẹ dákun, afẹ́ṣẹ́ mímu díẹ̀ ná, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ òun ni dídarapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú mìíràn àti eléyìí tí eléyìí yóò fà lórí ètò ìdìbò èyí tó ń bọ̀ ní ọdún 2027. Ó ní àlejò wa, Ọ̀mọ̀wé Fọlá Ajéwọlé, tí wọ́n ti ń bá wa taná sí látẹ̀kan. Ẹ kú ìjókòó látẹ̀kan, àlejò wa. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Lórí ọ̀rọ̀ dídarapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú, tí a bá wo ìpínlẹ̀ Rivers, Gómìnà Fubara ó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC báyìí, wọ́n sì ti gbà wọlé gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Nínú ìlànà ẹgbẹ́ òṣèlú APC, ẹnikẹ́ni tó bá ti jẹ́ gómìnà tó sì jẹ́ ọmọ ẹgbẹ́ ọ̀hún, òun ni yóò jẹ́ alákòóso tàbí ẹni tí yóò jẹ́ ẹni àkọ́kọ́ àgbà ẹgbẹ́ nínú ẹgbẹ́ ọ̀hún. Ìbéèrè mi ni pé gómìnà Fubara kì í ṣe olóṣèlú láti ilẹ̀ wá, òṣìṣẹ́ ìjọba pọ́nbélé ni tí a lè fi ọ̀rọ̀ rẹ̀ wé gómìnà Akínwùmí Àǹbọ̀dé ti ìpínlẹ̀ Èkó. Ìbéèrè mi ni pé ǹjẹ́ gómìnà Fubara ní ohun tí àwọn olóyìnbó ń pè ní stamina, àbí tá a lè pè ní ìmọ̀ọ́ṣe láti di ẹgbẹ́ òṣèlú mú ní ìpínlẹ̀ Rivers, pàápàá nígbà tí ó ti wà ní ẹgbẹ́ òṣèlú tó tún dàbí eléyìí tí ó jẹ́ alátakò sí ẹgbẹ́ òṣèlú bàbá àṣàlẹ̀ rẹ̀ nígbà kan rí?
Ẹ ṣeun olóòtú. Ká tó lọ sí ìpínlẹ̀ Rivers, màá tún padà sí ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà ayé Lámídì Adédìbú.
Adédìbú, bẹ́ẹ̀ni.
Mo sọ lẹ́ẹ̀kan pé ẹni tó bá fẹ́ ṣàṣeyọrí nìbàdàn nígbà Adédìbú, ó gbọ́dọ̀ fi ti bàbá ṣẹ.
Ó di dandan, yóò lọ Mọ́kọ́lá ńbàdàn.
Àbí o?
Yóò lọ Mọ̀lété ńbàdàn.
Àbí o?
Mọ̀lété ni.
Wike ti sọra ẹ̀dọ̀ òrìṣàkúnlẹ̀ bọ́ sí ìpínlẹ̀ Rivers lọ́wọ́lọ́wọ́ táwọn aṣáájú ẹ̀ ò ṣe. Kí ló dẹ̀ fà á? Wike bẹ̀rẹ̀ láti chairman local government, secretary, minister méjì. Ó ti wá kọ́ òṣèlú yẹn, ó ti mọ̀ ọ́n.
Ó ti lẹ́sẹ̀ ńlẹ̀.
Bẹ́ẹ̀ ni o. Ṣùgbọ́n bóyá Fubara lókun àti kojú nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, mi ì lè sọ tó bá ní àtìlẹ́yìn òkè lọ́hùn.
Ní àtìlẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
Bẹ́ẹ̀ ni o.
Agbọ́njura kì í ṣe ti ìjàkadì. Wike jẹ́ ọlọ́gbọ́n. Màá ṣàlàyé. Nígbà tí Wike sọ pé òun ò kúrò lẹ́gbẹ́ òun bẹ̀, tó ń ṣiṣẹ́ fún ẹni tó
tó jẹ́ ààrẹ.
ẹni tó wà Lórí àlééfà.
Kò dẹ̀ parọ́, gbogbo èèyàn ó rí ìgbà tó ń ṣiṣẹ́, ó dẹ̀ ń ṣe, ó ń ṣe lọ́kọ́.
Kódà ó kọ̀wé sí ẹgbẹ́ PDP kó tó lọ gba iṣẹ́ ọ̀hún.
Bẹ́ẹ̀ ni, nígbà tí Wike kúrò ní ìpínlẹ̀ Rivers tó lọ gbaṣẹ́ ní Àbújá, gbogbo àwọn tó jẹ́ ẹgbẹ́ òṣèlú APC ló faraya wípé Tinubu ò ṣe dáadáa fáwọn.
Àbújá.
Àwọn tó ṣiṣẹ́ tá a mọ̀ wọ́n mọ́ ẹgbẹ́ òṣèlú yẹn, kò yàn wọ́n sípò, wá lọ gbé Wike tó jẹ́ PDP, inú bí wọn ní
mọ́
àkókò náà.
Rivers, ìbá àwọn kéréje tó ń ṣe ẹgbẹ́ yẹn tó dáa Tó mọ̀ pé Rivers PDP ló ní ká má parọ́.
ẹgbẹ́ yẹn. PDP ni wọ́n,
Àwọn kéréje tó wà ńbẹ̀ yẹn náà, ó yẹ kán gbádùn ìhà tán kọ sí ìjọba àpapọ̀.
Mùkúndùn ìjọba yìí.
Ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀. Tinubu ò ṣe dáa tó, ṣùgbọ́n ọmọ tó ń ṣe, ó mọ̀ pé bí ò tiẹ̀ wá darapọ̀, ó lè kó gbogbo ìpínlẹ̀ Rivers fóun á ṣe é, tó ti sọra ẹ̀dọ́ lọ́hùn Rivers báyìí. Nípa ti Fubara, Fubara ṣẹ̀ ń kọ́, ó ṣẹ̀ ń tẹ̀tẹ́ ni, bí ọmọ tó ń tẹ̀tẹ́, ọmọ tó ṣẹ̀ ń kọ́rìn.
Tó ń rákò.
Ẹ̀hẹ́n, ọmọ tó ń rákò tẹ́lẹ̀ ṣẹ̀ wà ń tẹ̀tẹ́ báyìí.
Tó ṣẹ̀ ń tẹ̀, tó ń kọ́rìn.
ó ṣẹ̀ ń kọ́rìn. Ṣùgbọ́n nínú ìkọ́rin ẹ̀ báyìí, ó ti fẹ́ máa bẹ́, ó ti ń bẹ́ bí ọ̀bọ. Màá ṣàlàyé.
Ẹ ṣáà wò.
Mo kẹ́dùn pẹ̀lú Fubara o. Fubara kì í ṣe èèyàn kéèyàn, ọmọlúwàbí ni. Ṣùgbọ́n òun rò wípé tí ọwọ́ bá ti tẹ̀kú dà, a lè béèrè ikú tó pa bàbá ẹni.
ikú tó bá
Bẹ́ẹ̀ ni.
Pé òun ti dórí àléfà, òun sì ní ẹnì kínní ní Rivers tó máa pàṣẹ.
Gẹ́gẹ́ bí gómìnà.
Ìyẹn wá wò ó pé máa wọlé, ṣé ẹni tí mo mú lórí àléfà ló fẹ́ máa ṣe léyìí? Ṣé ẹ mọ̀ pé ní Rivers, Wike ló máa sọ pé ẹni tó máa yàn sí kọmíṣánná ní ẹni tó wù ú lọ́kàn ẹ̀ àti lò àjẹ́ kó lò ó, kàn wà lórí àga yẹn ní ẹlòmíì ló fẹ́ máa rúlu ẹ̀.
ló ń ṣàkóso.
Ìyẹn wàá fẹ́ gbà, òun ló fa ìjà tàkọ́kọ́ tá a fẹ́ sọ ọ́ di ẹni tó ń lé dànù lórí àga.
Oyè.
Tinubu pè wọ́n, ó kọ́kọ́ declare state of emergency, ìjọba pàjáwìrì, pé kíbẹ̀ kó mọ́ ṣáà lè yọ ẹnì yìí ló fi ṣe ń gbà yẹn. Ìyẹn lọ, lẹ́yìn oṣù 6 wá ní ó pè wọ́n sàbújá, àparí ìjà fún wọn, ó dẹ̀ padà sáyé.
Wọ́n tún padà dé.
Ṣùgbọ́n bàbá ò dáríjì, ìyẹn Wike. Ìgbà tó rí i pé wẹ́ nǹkan tó yìnbọn ń pè ní soft landing, bóyá kí n lè fara re jókòó, Ẹ̀hẹ́n, kí n fọ̀dọ̀ lórí òrò, kí n ra máa jẹ oyè mi lọ, ló bá lọ sí Àbújá.
fara re jókòó.
Ìbí Wike egun ṣèbí tí ó jọ pé APC náà ló yẹ kókó darapọ̀ mọ́ wọn, tó bá lọ declare fún APC.
APC.
Bí Wike ṣe gbọ́, kí ni Wike sọ? Etí ọba ńlé, èèyàn ló ṣà ń jẹ́ bẹ́ẹ̀.
etí ọba
Wá ní pé máa wọlé, ó rẹ́rìn ni, ó bu ẹ̀rín, ó ní dídarapọ̀ mọ́ APC ẹ kò fún ẹ ní ìdánilójú àti wọlé ẹ̀kejì. Ó rọra sọ tiẹ̀ bẹ́ẹ̀ yẹn, kò dẹ̀yìn lẹ́yìn Fubara. Ọlọ́run ló máa ràn Fubara lọ́wọ́, torí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ àtanra wa, Rivers State kì í ṣe ẹgbẹ́, wọn ò sí ní ẹgbẹ́ òṣèlú APC. Tá bá ní ká máa dìbò ní Rivers, tí Wike bá sọ pé PDP la wà o, gbogbo Rivers á dẹ̀ padà, wọ́n tẹ̀bù fún PDP wọn.
PDP.
Ẹ rò pé lẹ́yìn sáà kejì Tinubu, ó ṣeé ṣe kí PDP ẹni tó bá gbé kó òun lẹ́kẹ́ dìbò fún báyìí o, nígbà yẹn pé òun ti padà sí pátì òun fúlì, ọ̀tá mi ò gbàpótí mọ́, tó ẹ bá mi dìbò fún. So tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Rivers nìyẹn.
Àlejò wa, ẹ ṣeun ṣeun. Ẹ tá bá léèyàn jẹ́ gómìnà ìpínlẹ̀, kì máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹnu lásán, kì máa ń ṣọmọdé là ń sọ yìí. Kí ni a wá lè ṣe gan láti rí wípé àwọn gómìnà ìpínlẹ̀ wọ́n gba agbára? Lóòótọ́ wọ́n lè ní bàbá ìsàlẹ̀, lóòótọ́ wọ́n lè ní ẹni tó máa kí wọn lẹ́yìn, àmọ́ ìgbésẹ̀ wo lẹ rò bóyá ó yẹ ká gbé lórílẹ̀‐èdè Nàìjíríà, tàbí tó yẹ kí àwọn ìjọba àpapọ̀ àbí àárín gbogbo ìjọba kí wọ́n gbé lórí wípé káwọn gómìnà ìpínlẹ̀ àbí àwọn tó bá wà ní ipò agbára kán lè máa fi ẹsẹ̀ múlẹ̀ láláì fi ti àwọn bàbá ìsàlẹ̀ ṣe? Torí ètò ìdìbò míì ló tún wà wájú wa, kó má lọ ti di pé ìtàn tá a ti ń pa látẹ̀yìnwá náà ni a tún máa máa pa nígbà ó bá yá. Àlejò wa, kí lẹ bá wa rí sọ sílẹ̀ yìí?
Ṣe rí nípa ọ̀rọ̀ bàbá àṣàlẹ̀?
Ó ti pẹ́ láéláé. Ó lè yà yín lẹ́nu ibi tí mo fẹ́ yà bàrá lọ. Olóyè Ọbásanjọ́ sọ̀rọ̀ kan, ó ní láti gbà tí orílẹ̀-èdè Nàìjíríà ti wà, ìgbà àkọ́kọ́ rèé o tó lóṣèlú ò jẹ́ ààrẹ.
Tí olóṣèlú yóò
Tó lóṣèlú yóò jẹ́ ààrẹ
jẹ́
ní Nàìjíríà.
Ní Nàìjíríà. Ẹ jẹ́ ẹ máa mú lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ ṣáà wò ó.
Ní ìgbà tí àdìbò àkọ́kọ́ tá a gbòmìnira, Ṣé ẹ mọ̀ pé àwọn kan ti ń jẹ tó ti ń jẹ premier ká tó gba independent, gbà yẹn l'Awólọ́wọ̀ ti ń ṣe bọ̀, táwọn Ahmadu Bello ti ń ṣe bọ̀, àwọn Ọpara, gbogbo wọn tó ti ń ṣe.
Bẹ́ẹ̀ni. Tó ń ṣe tiwọn lọ́hùn-ún. Tó ti ṣe bọ̀. Bẹ́ẹ̀ni.
Ìgbà yẹn, region mẹ́ta péré ló wà: Northern region, Eastern region and Western region.
Ló wà. Bẹ́ẹ̀ni.
Region.
Àwọn kan ti wà ńbẹ̀ tó ti ní ìmọ̀ òṣèlú dáadáa, ṣùgbọ́n ńgbà tán rí i pé ẹnì yìí, tá a bá gbé jẹ ààrẹ, a ní lè ṣe kí ni o, a lè darí ẹ̀ mọ́.
Darí ẹ̀ mọ́.
Ní Ahmadu Bello.
Bello.
Òun ló yẹ kó jẹ́ president. Wọ́n scheme out, wọ́n á gbé tíṣà, that is Alhaji Abubakar Tafawa Balewa, tó ń gbé yẹn síta pé òun ló fẹ́ lò ẹ̀dá tá a lè máa darí ẹ̀.
Báwọ̀ wọ́ká.
Láti Bauchi.
Abẹ́ẹ̀dẹ́ ẹ̀ láti Bauchi. Ó ṣe di ààrẹ nìyẹn. Lẹ́yìn yẹn, àwọn sójà dé o. Wọ́n fìbọn wọn já wọn lórí dànù.
Wọ́n da gbogbo ẹ̀rú.
Sójà wọlé 1966 títí wá di 1979. Sójà, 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 sójà. The president olóṣèlú wà láàrin wọn.
Ìyẹn gan ìyẹn gan Ìyẹn gan ìtàn ń balẹ̀ lónìí.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Lónìí.
Kó kúkú balẹ̀ báyìí, ká kúkú sọ. So, Ọbásanjọ́ tó sọ wípé olóṣèlú ò jẹ president ní, mo rò pé ó parọ́. Nígbà ìgbà tí mo wá jókòó tí mo rò dáadáa, òótọ́ ni. Àkọ́kọ́ olóṣèlú tó máa jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní Tinubu. Lẹ́yìn sójà, ìgbà tó di 1979 tó ní kátẹ́ gbéjọba fáwọn alágbádá, ta ló gbé fún wọn? Sójà ní o. Ọbásanjọ́ ni president nígbà yẹn, military head of state. Ó gbé fún Shagari. Shagari was a teacher too, olùkọ́ ni.
Olùkọ́ ni.
Kì í tẹ̀ sòṣèlú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á mú ẹnìkan lẹ̀ tán lè máa darí ẹ̀ fúnra wọn.
Tí wọ́n máa
Àti máa bẹ́ẹ̀ ni
máa tì.
Wọ́n mọ̀ tí bó ti wù wọ́n.
ọ̀tá máa Bó ṣe wù wọ́n. Gbélé wa ẹ̀mí àlè ìfẹ́ rí ẹ ẹ̀tọ́ wà nìyẹn. Ìyẹn lọ. Buhari túndé tó lé Shagari dànù 1983. Àwa ti ń gbẹ́ àtẹ̀tí jáde secondary school gbà yẹn. Tó gba dànù sójà. Àti ìrò olóṣèlú kan ní àwọn tí mò ń dárúkọ yìí o. Àwọn olóṣèlú wà bẹ̀, wọn ò jẹ́ kán débẹ̀.
Wọn ò jẹ́ kán débẹ̀. Wọn ò jẹ́ kán débẹ̀.
Irú Aminu Kano, àwọn òṣèlú àtijọ́ nìyẹn, kò lè débẹ̀.
Wọn ò jẹ́ débẹ̀. Waziri Ibrahim.
Débẹ̀. Gbogbo wọn yẹn, Waziri, wọn ò lè débẹ̀. Wọ́n ṣàwá mú àwọn tán lè máa tì Àwọn náà fi síbẹ̀.
Tì káàkiri.
Lẹ́yìn yẹn, lẹ́yìn Buhari, Babangida, sójà.
Ọkọ̀
Lẹ́yìn Babangida, Ó lóun mú Ṣónẹ́kàn.
Ọlọ́dún 9.
Sàmọ̀ pé civil àgbà òṣìṣẹ́ ìjọba ní àtòníṣòwò, kò tẹ̀ ṣòṣèlú, wọ́n fi síbẹ̀.
Àgbàlagbà oníṣòwò.
Lẹ́yìn yẹn, sójà gba dànù, Abacha débẹ̀. Ikú má Abacha, Abdulsalam débẹ̀. Kí ni gbogbo àwọn tá a dárúkọ ẹ? Sójà.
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 Àwọn ológun.
Lẹ́yìn Abdulsalam, ó lóun tún gbé civilian wá. Ta ló gbé fún? Ó tún gbé fún sójà tí ò mọ̀ṣèlú kankan.
Ìjọba alágbádá.
Ṣé ẹ rí Ọbásanjọ́ gbà tó wọlé, candidate àwọn Haúsá náà ni, wípé ẹnì yìí o is a pan Nigeria. Kò sọ pé òun ọmọ Yorùbá. Ọbásanjọ́ òun ṣe president Yorùbá, kò fi sí anywhere.
Kò fi síbì kan.
Ó tẹ ó fara mọ́ àwọn Haúsá ju àwa Yorùbá tá a jẹ́ tiẹ̀ lọ. Sójà nìyẹn.
Toró ti bá wọn rìn dáadáa.
Lẹ́yìn Ọbásanjọ́, ta ló wá? Wọ́n tún lọ mú lecturer, that is Yar'Adua. Ó di ó tún dèsè, ó tún du ó di ààrẹ.
Ó tún di Olùkọ́ àgbà.
Lẹ́yìn yẹn, ikú mú lọ, lecturer míì tún wọbẹ̀.
Olùkọ́ àgbà míì.
Olùkọ́ àgbà míì, ìyẹn Jonathan. Lẹ́yìn Jonathan, sójà tún padà wá, Buhari.
Buhari.
Bí ògo ti ń jẹ́ tọlọ́run lóòótọ́ lódodo, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọbásanjọ́, fún ìgbà àkọ́kọ́ Nàìjíríà ní olóṣèlú gẹ́gẹ́ bí ààrẹ.
Tí olóṣèlú tó di ààrẹ.
Ààrẹ.
Ẹ sì wá wò ó, amòṣèlú jura lọ. Nígbà tí Jonathan ń gbé ìgbésẹ̀ kan ní 2012, ó lóun fẹ́ yọ owó ìrànwọ́ lórí epo, àbí?
Bẹ́ẹ̀ni.
2012 precisely. Ó gbé ìgbésẹ̀ wípé iye tó ń san lórí subsidy, owó ìrànwọ́
Ó ti
Ìrànwọ́ epo ti pọ̀ jù.
epo ti pọ̀ jù, Nàìjíríà ò mà lè tẹ̀síwájú o. Ó lóun yọ, ó lóun gbé epo lọ sí 145 láti bóyá 86, 80.
Bẹ́ẹ̀, láti 89 naira.
94, 145. Tinubu gbòde, Ṣóyínká gbòde, àwọn Ayọ̀ Bákàrè, ká má tẹ̀ dárúkọ àwọn ológbòde, wípé àgbà o, ó lè ní o, kò sí nǹkan tó jẹ́ subsidy o, kò sóhun tó jẹ́ wọ́n fi ń kó wa jẹ́ ní o, wà kan ò kan. Ìyẹn òun sòṣèlú, ó lè gbà fún wọn.
Wọ́n ṣe mú síkùn yẹn tán tó dẹ̀ tó kéje. Ṣùgbọ́n ó wá jẹ́ ohun ìyàlẹ́nu fún wa báyìí. Tinubu tó gbòde ńgbà yẹn, òun ló yọ owó ìrànwọ́ kúrò lórí epo. Lóòótọ́ ó sọ̀rọ̀ gbà tó ń kàfé tó ń polówó ìbò pé òun á yọ o, pé Nàìjíríà lè tẹ̀síwájú láìpẹ́ ayọ̀ kínní yìí o.
Nǹkan tó máa ṣe leléyìí
Àtòun o àtàtìkù ló máa yọ Wípé Nàìjíríà ò lè tẹ̀síwájú, gbèsè yẹn ti pọ̀ jù.
Gbogbo wọn ló sọ bẹ́ẹ̀, àtòbí.
Ẹ sì rántí pé Tinubu ní kò sí nǹkan tó jẹ́ subsidy, kò sí tó jẹ́ nígbà yẹn
Ní 2012.
Nígbà yẹn.
Subsidy dẹ̀ wà. So Tinubu yọ kẹ́kẹ́ ògbìn, kò sẹ́ni tó gbòdì àgbà ìyáfẹ́ fọ́ wa lójú. Òṣèlú mọ bóun ṣe ń ṣòṣèlú ẹ̀ gbìn níbẹ̀ yẹn, aṣọ panumọ́ táwọn nǹkan ò lè ṣe ń gbà tó ń ṣe olóṣèlú. A ti kó sínú ọwọ́ olóṣèlú àti ilé bọ́m̀bẹ̀ báyìí. Kọ́lọ́run ṣáà ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àmín,
Àmì ẹ̀ pọ̀, àmì ẹ̀ pọ̀. Lórí ọ̀rọ̀ à ń bọ́ sínú ẹgbẹ́ kan, à ń bọ́ sínú ẹgbẹ́ kejì, lọ́wọ́lọ́wọ́ báyìí ni a rí ní ìhà àríwá, a rí eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Gómìnà ìpínlẹ̀ Kánò, òun náà ọ̀rọ̀ ti ń jà rìnrìn lọ́dọ̀ tiẹ̀ náà pé ó ṣeé ṣe o kó fi ẹgbẹ́ NNPP kó fi sílẹ̀ kó bọ́ sínú ẹgbẹ́ APC. Kódà ìbá ti wáyé, ṣùgbọ́n wọ́n sọ pé àwọn àti gbé ìgbésẹ̀ ọ̀hún ló dàbí ẹni pé ó ń gbìyànjú láti wá ọ̀nà tí ìgbésẹ̀ ọ̀hún yóò kárí ilé ní ìpínlẹ̀ Kánò. Ṣùgbọ́n a rántí wípé òun náà ni bàbá àṣàlẹ̀, ìyẹn Kwankwaso. Ní ìsìn tí ọ̀rọ̀ ti wá fẹ́ bọ́ sí à ń fi ọ̀dọ̀ bàbá àṣàlẹ̀ lẹ̀, à ń bọ́ sí ẹgbẹ́ òṣèlú mìíràn ní lálàámọ̀rí irú ìgbésẹ̀ tí Fubara gbé. Ǹjẹ́ ẹ lérò pé ìpínlẹ̀ Kánò yóò rọrùn fún àwọn olùdìbò láti mọ ẹgbẹ́ tí wọ́n ó tẹ̀ka ìbò wọn fún ní ọdún 2027?
Ẹ ṣeun olótùú. Ṣé ẹ rí ọ̀rọ̀ ìpínlẹ̀ tó bá ti ní bàbá àṣàlẹ̀, ó máa ń le díẹ̀. Nígbà kan, ṣé Rimi ni tó wà ní Kánò ní wọ́n á ná gbé Sabo Bakin Zuwo, àbí?
Bẹ́ẹ̀ni.
Ìrántí ẹ̀ nìyẹn gbà, kò mọ̀wé, kò mọ nǹkan kan, ṣùgbọ́n ó mọ ọ̀rọ̀ sọ ní èdè Haúsá.
Kò mọ nǹkan kan.
Náà pé ó na ẹni tó wà ńbẹ̀.
Ọ̀nà Abubakar Rimi.
Haúsá tí wọ́n ti fẹ́ yàtọ̀ sí tiwa díẹ̀, tó ń bá ti lọ́gàá tó ń tẹ̀lé, tó ń darí tó ń tẹ̀lé.
Ọ̀nà Abubakar Rimi PRP.
Bẹ́ẹ̀ ni o.
Òun wá láti NPN nígbà náà.
Bẹ́ẹ̀ ni nígbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé ó mọ̀wé, kì í ṣe pé ó ṣe kí ibi tá a bá sọ pé à ń lọ, tá a bá ti rí bàbá sàlẹ̀, àwọn ìpínlẹ̀ tí ò bá ní bàbá sàlẹ̀, ọ̀rọ̀ wọn ò le.
Òun làwọn kò lè.
Bẹ̀tẹ̀ àwọn tó bá ti ní bàbá sàlẹ̀ yẹn, ọ̀rọ̀ wọn ó ní bó ṣe jẹ́ o.
Máa lọ tí kọ́.
Ẹ wo nígbà yẹn, Bọ́lá Ìgè jẹ́ ẹni tó lè sọ̀rọ̀, tó lè sọ̀rọ̀ lẹ́yìn Ìbàdàn ẹ dá lẹ́mọ̀ ṣé bí kíní ni ó bí wọn nú.
Ó dùn wọ́n.
Wọ́n bá ní pé òkè bí AD tẹ̀ jẹ́, àmì AD ní kì í ṣe UPN tẹ̀ jẹ́ ẹgbẹ́ Awólọ́wọ̀ tó jẹ́ ẹgbẹ́ Yorùbá, ó dẹ̀ ní débẹ̀ mọ́, eré ló pé àtìpá àti kùkù olú ẹ ọmọ Olúnlọ́yọ̀ jáde.
UPN, Unity Party of Nigeria. Olúnlọ́yọ̀. Olúnlọ́yọ̀.
Wọ́n dẹ̀ dìbò pé ẹjọ́ ṣe
ọmọ wa ni.
Ẹjọ́ ṣe
ọmọ wa ni.
Ẹjọ́ ṣe tán sọ ni pé bó tẹ̀ jẹ́ ẹgbẹ́ tá a mà rí ló ti jáde, ẹjọ́ ṣe ọmọ wa ni.
Ẹ ṣáà jọ débẹ̀.
Wọ́n máa fi tìpá tìkùkù lé
Wọ́n fi lé Bọ́lá Ìgè.
Bọ́lá Ìgè lọ.
Ó lọ kóòtù, ó gbàwé mọ́yà, ó ṣe gbogbo ẹ̀ ká tó parí ẹjọ́ gan, wọ́n ti ṣe kí ni àwọn sójà Bẹ̀tì Bọ́lá Ìgè ò padà jẹ́ gómìnà rí.
Irọ́ ni. Wọ́n ti ṣe àwọn sójà ti dé. Kò padà débẹ̀.
Ó nípa ti Kánò tẹ́ ń sọ, ó ṣeé ṣe kó máa dẹrùn fún wọn níbi tí Kwankwaso bá wà. Tinubu kẹ̀rẹ́ ọlọ́gbọ́n ni gẹ́gẹ́ bí olóṣèlú, tó bá rí i pé ibẹ̀ lè fa ìdàrúdàpọ̀, kó ń ṣáà níbò díẹ̀ ńbẹ̀. Tóun bá wọlé, òun ò bínú, màá gbà ń bò mí. Tinubu nìyẹn fún yín.
Ẹ ṣeun. Ẹ kò sí bí a ti wá sọ gbogbo ọ̀rọ̀ yìí o tí a ó yọ ìgbésẹ̀ tí àwọn olóṣèlú ń gbé lórí ọ̀rọ̀ ẹgbẹ́ African Democratic Congress, ìyẹn ADC, tí wọ́n dá sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, nínú eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbáríjọ olóṣèlú kànrìnkànrìn, àwọn òpómúléró olóṣèlú tí wọ́n ti ń kóra jọ sí láti rí wípé wọ́n ó gbé ìgbésẹ̀ láti ṣe pé kí ni o, ẹgbẹ́ ADC yóò jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ ọdún 2027. Àmọ́ nǹkan kan ní kẹ́ ẹ jẹ́ ká wò, gbogbo wọn ni wọ́n ń bọ̀ láti oríṣiríṣi ẹgbẹ́, púpọ̀ nínú wọn ló sì ní èròǹgbà láti díje fún ipò jíjẹ́ ọmọ oyè ẹgbẹ́ òṣèlú ADC. Ká mú Alhaji Atiku Abubakar.
Ká mú ọ̀gbẹ́ni Peter Obi tóun náà ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC lọ́wọ́lọ́wọ́ báyìí, ká mú àwọn Malam Nasiru El-Rufai tó ti wà ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ká sì mú in tó ní ṣe pẹ̀lú fífi aṣòfin tó jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin l'Àbújá tẹ́lẹ̀ rí, ìyẹn ajagunfẹ̀yìntì tó jẹ́ ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, David Mark, tó sì wá jẹ́ pé òun ni ẹni tó dúró gẹ́gẹ́ bí chairman ẹgbẹ́ òṣèlú ADC lọ́wọ́lọ́wọ́ báyìí.
David Mark.
Ṣé ẹ lérò pé kì í ṣe àwọn tí yóò gbé ìgbésẹ̀ láti fọ́ ẹgbẹ́ ADC lórí ọ̀rọ̀ jíjẹ́ ọmọ oyè ẹgbẹ́ òṣèlú ADC nínú ìdìbò ààrẹ? Ṣé ẹ ò lérò pé àwọn náà ni wọ́n ti tora wọn jọ kalẹ̀ yìí?
Ẹ ṣé olótùú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ kẹ́yìn wípé ìgbà àkọ́kọ́ rèé o tó lóṣèlú yóò di ààrẹ.
Bẹ́ẹ̀ni.
Àwọn ń ṣe tiwọn, bàbá náà ń ṣe tiẹ̀. Ní tó ṣẹlẹ̀ ni pé a mọ ẹni tó fẹ́ gbé gẹ́gẹ́ bí ààrẹ báyìí.
A ò mọ̀.
Tó bá ti lọ ṣe àṣìṣe pé wọ́n tún gbé ará òkè ọya gẹ́gẹ́ bí ààrẹ wọn, wọn ò débì kankan. Tó bá gbé ará ìsàlẹ̀ ń bí o, a lè sọ pé o ìjọba Tinubu lè wá lára o, ìgbà kan ò kan o, wọ́n lè èèyàn pẹ́.
Àwọn èèyàn pẹ́ rìvásì.
Wọn ò pẹ́ yọsẹ̀ o.
Wọn ò pẹ́ Padà síbi tí wọ́n ti ń bọ̀.
Fún ìdí èyí, èmi ń sọ fún wa wípé ó ní pípé jọ yín ọ̀gá ọ̀tẹ̀ ní sà. Ní Tinubu tèmi ń wò yìí, mi ì fẹ́ sọ pé mo ń sọ àsọtẹ́lẹ̀, ṣùgbọ́n mi ò rí wọn gẹ́gẹ́ bí mìmì tó lè mi Tinubu. Bẹ́ẹ̀ ni o, mi ò rí wọn gẹ́gẹ́ bí mìmì kankan tó lè mi Tinubu. Àwọn tó wà lórí àlééfà gẹ́gẹ́ bí gómìnà tó wà lórí àlééfà ní ìpínlẹ̀ wọn, Wọ́n fara mọ́ ẹgbẹ́ òṣèlú APC.
Ní ìpínlẹ̀ wọn. ẹgbẹ́ òṣèlú
APC, bẹ́ẹ̀ni.
Ìwọ ló kóra jọ sí ọ̀, ta ni gómìnà nínú wọn, ta ni president? Ta ló tẹ̀ jẹ́ ipò ṣe senate president tó yẹ pé wọ́n kàn ó kàn ṣe léyìí tó wù ní state tó ń lọ senate yẹn ló lòun. Influence wo ni David Mark ní
ìpínlẹ̀ Benue?
Ní òṣèlú Nàìjíríà? Benue, tí ó tún lẹ́nu ọ̀rọ̀ ńbẹ̀ ni gbogbo wọn tó kọ́ra wọn jọ táwọn olóyìnbó ń pè ní bulldog kan, ó lé back bẹ̀kan náà báyìí, ó kò lè máa gbóni, kò lè bú yàn jẹ.
Ajá tí ò léyín.
Wọn bẹ́ẹ̀ ni o. So nǹkan tèmi rí nípa ADC nìyẹn. Ó wù wọ́n kán kóra wọn jọ bẹ̀tẹ̀, mi ò lòdì sí kíkóra wọn jọ, ṣé bọ́n ṣe ṣe ti APC lọ́jọ́ yẹn nìyẹn. Ṣùgbọ́n àwọn tó ṣe ti APC ńgbà yẹn, wọ́n lágbára ju àwọn eléyìí torí pé àwọn sitting governor wọ́n pẹ̀lú wọn, àwọn governor tó wà lórí àlééfà pẹ̀lú. Lójú wọn, wọ́n dìtẹ̀ Jonathan bẹ̀, wọ́n ti bọjú ọ̀la wọn jẹ́. PDP náà, bó ṣe pa PDP ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi nígbà kan sẹ́yìn. Ṣùgbọ́n ADC yìí, ẹ wẹ́ mi lè sọ lẹ́yìn 2027, bóyá 33, wọ́n tẹ̀lé wá
Bóyá ká tiẹ̀ gbà pé wọ́n ń gbéradì o, pé wọ́n fẹ́ múra.
Nàìjíríà o, bẹ̀ Tinubu á ṣe ọdún 8 Ẹ wo fìlà Tinubu ni.
A ṣe sáà ẹ̀ tán.
Ó dà.
Mẹ́jọ kan ló kọ sí, mẹ́jọ mẹ́jọ.
Mẹ́jọ mẹ́jọ ni. Tẹ bá rí, ẹ máa rí pé
Àmọ́ wọ́n da dùbúlẹ̀ ni.
Ẹ mọ́kàn dùbúlẹ̀, mẹ́jọ náà ni.
Mẹ́jọ náà ló ikọ̀.
Mẹ́jọ náà ló kọ.
Ńgbà tó bá gbé dúró báyìí, ṣèbí mẹ́jọ ló máa kọ sí.
Tinubu ò sí nípò ààrẹ. Wọ́n pààrọ̀ owó títorí tiẹ̀. Wọ́n kówó yẹn wọlé, wọn ò jẹ́ ó jáde kó mọ̀ rí lò. Ó dẹ̀ ń campaign kiri, ó tẹ bá kun owó lọ́dà, a máa dìbò, a sì máa wọlé. Kí ló gbójúlé ìgbà yẹn? Ó mọ agbára tó ní ni. Ṣé owó ni ò ní àbí kí ni?
Ẹ àlejò wa, kó tó di pé a máa kásẹ̀ tó ilẹ̀, ẹgbẹ́ ADC, ẹgbẹ́ òṣèlú àwọn tó ń kóra wọn jọ ń sìn, tí wọ́n kóra wọn jọ gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú ADC, nígbà tí ìdìbò ọdún 2027 tó bá tiẹ̀ wá gbé Tinubu, àmọ́ ẹgbẹ́ òṣèlú ADC, irú ìgbéradì àbí irú ọgbọ́n wo lẹ rò bí àwọn lè dá láti fi rí pé àwọn náà mú okun, pé torí tá a bá ní ẹgbẹ́ APC yìí náà ni pé àwọn náà ló máa wà ń bẹ̀, Ó ṣeé ṣe kó pa àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lára díẹ̀. Àmọ́ ọgbọ́n àbí àyínìke àbí àwọn nǹkan ìgbésẹ̀ wo lẹ rò bóyá ẹgbẹ́ òṣèlú ADC lè gbé léléyìí tí wọ́n máa fi ní okun àti agbára láti bọ́ sórí àléfà léléyìí tí Tinubu máa fi ṣetán lẹ́yìn ọdún 8 Tinubu? Torí ká tiẹ̀ gbà pé Tinubu máa wọbẹ̀ lẹ́yìn ọdún 8 báyìí, àbí ká tiẹ̀ gbà pé Tinubu ó máa lo ọdún 8, ó máa lo sáà ọdún 8 yẹn, ó máa lò pé.
Ẹ ṣeun sir.
Kẹ́ má sọ pé ẹnìkan tẹ́ ẹ pè tó yẹ tẹ́ ẹ ń pè ní ọ̀mọ̀wé, pé ẹ béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀ pé kò mọ nǹkan tó máa fi dáhùn.
Kò mọ̀.
Lóòótọ́ lódodo, lẹ́yìn ọdún 8 Tinubu, èmi ń wo APC gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú tó ṣeé ṣe ká má rí mọ́, nítorí pé adarí yẹn lọ̀gá àgbà dẹ̀ sí ń dé sí Tinubu.
Tinubu. Ló gbèrò.
Lẹ́yìn yẹn, tẹ́ mọ̀ pé orí ọ̀tọ̀, ẹsẹ̀ ọ̀tọ̀ ló kóra wọn jọ tó form APC nígbà yẹn.
Ọ̀tọ̀.
Ó ṣeé ṣe kí gbogbo wọn wá wò pé wẹ́ yẹn padà sílé. Nínú ìtàn Nàìjíríà, níbi tí àwa ti gbọ́n sí, PDP ní only party tó jẹ́ tó ní national outlook tó kárí, tó gbajúgbajà. Nígbà tó ti fọwọ́ wọn pa, mi ì tí ì rí ẹgbẹ́ òṣèlú náà tó lóun fẹ́ wá na APC lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ́yìn ọdún 8 Tinubu o. Èmi ń wo pé ó ṣeé ṣe ká má rí APC yẹn gẹ́gẹ́ bí òṣùṣù ọwọ̀ kan mọ́.
Tó ẹ ṣeun.
Mo rò pé mo ti dáhùn béèrè yìí díẹ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn wa nílé, dídarapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú, títakọ́sọ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú tí àwọn tó wà nípò tí wọ́n lò láti fi dé ipò, ṣùgbọ́n tí wọ́n ta kọ́sọ́ kúrò ńbẹ̀, tí wọ́n bọ́ sínú ẹgbẹ́ òṣèlú mìíràn, àti ìpalára tí eléyìí lè ṣe fún àwọn olùdìbò ní ètò ìdìbò tí yóò wáyé ní ọdún 2027. Ǹjẹ́ yóò fi àwọn èèyàn lọ́kàn balẹ̀ láti mọ ẹgbẹ́ tí wọ́n ó dìbò fún gan-an? Ǹjẹ́ yóò fún àwọn èèyàn ní ìfọkànsí láti mọ̀ pé bóyá ẹgbẹ́ yìí ni o àbí ẹgbẹ́ yìí kọ́ ni yóò ṣe dáadáa nígbà tí gbogbo wọn ti ń fi ẹgbẹ́ wọn sílẹ̀ tó ń bọ́ sínú ẹgbẹ́ tó ń ṣèjọba ní àárín gbùngbùn? Eléyìí ni àlejò wa ni wọ́n ti bá wa tanná sí látìgbà tí wọ́n ti wà lórí ètò. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ fún àwọn àlàyé yín. Ẹ dákun, ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé.
Lẹ́ẹ̀kan sí i, mo kí yín o, ẹ̀yin aráalé. Orúkọ mi náà ò yí padà. Èmi ní Ọ̀mọ̀wé Fọlá Ajéwọlé láti ilé ẹ̀kọ́ gíga ti Adéyẹmí ní ìlú Oǹdó.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tẹ́ ẹ wáàyè láti darapọ̀ pẹ̀lú wa fún ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ ṣeun.
Inú wa dùn lọ́pọ̀lọpọ̀.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, àlejò wa.
Olúwa ṣeun.
Bímbọ́.
Bá mi dágbére fáwọn aráalé.
Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin ará ilé àti ará ìlú tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún ti òní. Mo nígbàgbọ́ wípé ẹ ti gbọ́ ọ̀rọ̀ látẹnu àlejò wa lówùúrọ̀ yìí. Ẹ̀yin ará ilé, níbí náà ni a máa máa gé pété sí nítorí àkókò wa. Orúkọ mi ò yí padà, omi lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun Hasan tí ẹ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Ǹjẹ́ eléyìí tí ó máa fi di ìwòyí ọ̀la, láyọ̀ la ó pàdé o.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àkókò tí ẹ ti lò pẹ̀lú wa. Oníyan ṣe, ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tí ẹ fi àpèrè tẹ̀dí tẹ́ bá wa jẹ́, a dúpẹ́ fún àǹfààní àti fún ìfẹ́ tí ẹ ní sí wa. Tó a ò rí jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Ṣùgbọ́n a fi àkókò yìí pé gbogbo àwọn ilé iṣẹ́ ńláńláńlá, àwọn ilé ìtajà ńláńlá, àwọn ilé ìjọsìn àti àwọn ilé ìwé láti gbé ìpolówó ọjà wọn àti àwọn àkànṣe ètò wọn wá sí orí ètò Káàárọ̀ Oòjíire àti wá sí ilé iṣẹ́ Kaftan Television. Ẹ pè ọ̀kan lára àwọn nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa dòwò pọ̀. Ẹ jẹ́ ká fi iṣẹ́ tiwa ká fi gbé tiyín lárugẹ. A sì gbàgbọ́ pé tí ẹ bá ti pè wá, dídùn báyìí ni ọ̀sán so. Ǹjẹ́ títí di àkókò míì tí a tún máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ìpamọ́, ìpèsè Ọlọ́run lórí ayé wa yóò máa pọ̀ sí ni o, kò sì ní ká kúrò lórí ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ ṣeun, ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá.
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi. Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire.